Púpọ̀ náà àwọn marketers ọ̀hún wá sọ́nà ọ̀dọ̀ tèmi gbà yẹn, wọ́n tún fẹ́ nǹkan mi. Kíní yẹn ni mo fi bẹ Ọlọ́run níjọ́ tọkọ mi ṣaláìsí pé àṣírí mi ò gbúdọ̀ tú ilá, àyàfi tó bá jẹ́ wípé mo tú ara mi fún ọkùnrin mi nígbà tọkọ mi wà láyé.
Allahu
tó bá mi sùn, but ọkùnrin mi ò bá bá mi ní nǹkan kan pọ̀ nígbà tí ọkọ mi wà láyé, àṣírí mi ò gbúdọ̀ tú, mi ì gbúdọ̀ jọ opó.
Allahu Akbar.
Even nígbà tí wọ́n ṣaláìsí yẹn, mo máa ń rò lọ́kàn mi pé tí bá sọ wípé mo sì kéré, jẹ́ kí n remarry, bí ẹni pé mo kàn fẹ́ lọ fira mi sí ibi tí ẹni tí mo tó lọ yẹn tí ò fi mí sí, because he respect me a lot. Tá bá wà níta, ọkọ mi máa ń lo hair fún mi. Tó bá fẹ́ kí n kí yín, á ní alájà wọ́n ń kí yín o, alájà ẹ wá kí lágbájá, bó ṣe máa ń ṣe nìyẹn.
He was a good man.
Bẹ́ẹ̀ ni, teacher ni. Mi tiẹ̀ mọ̀, mi really mọ nǹkan tí mo fẹ́ fi compare.
Nígbà tó wá lọ tó tọ́lọ́pọ̀ fàyọ fòdà, pé ló ṣe rárá yín tó kàn lọ bẹ́ẹ̀?
Ó kò dá lára mi, kò dá.
Di sí báyìí.
Bẹ́ẹ̀ ni, but inside me, èmi ni mo mọ nǹkan tí mò ń feel, because mo miss ẹ̀ gan. But inú mi kàn ń dùn pé gbogbo àwọn ẹ̀kọ́ tó ti kọ́ mi yẹn ó ń lapa lára mi.
ẹ̀ ń rí lò
Èmi lọmọ nílùú Ìlọrin, Gèrè Álímì, ìlú tó tóbi tí ó léegun, Àlìkùránì léegun wa nílùú Ìlọrin. Alájà mi náà lèmi jẹ́ o, àkọ́bí Ọpẹ́yẹmí dépẹ́ lákọ̀tún orin ọlọ́gbọ́n tí ń gùn mí sá.
Èmi kan ń gbádùn ẹ̀.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò máa ní Oyinmomo lẹ́tọ̀. Ètò náà ní Oyinmomo láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń dábìrì, tí a ti ń rọ̀ bí òwe lónìí. Gbajúgbajà olórin, gbajúgbajà òṣèré, torí gbogbo ẹni tó bá ti ń kọ náà ní òṣèré, torí wọ́n máa ń dramatize nínú nǹkan tí wọ́n bá ń ṣe, àti gbajúgbajà oníṣòwò, àwọn náà ní Alhaja Aminatu Àkọ́bí ọmọ. Àkọ́bí ọmọ tí a ò ní kú o, àtàwọn tó tẹ̀lé náà wọn ni ò ní kú láéláé, wọ́n á dàgbà, wọ́n á dògbò nílé ìdúnú. Alhaja, ẹ mọ̀ káàbọ̀ o.
Yes, sir.
Ẹ̀ ń tijú ni.
Ṣe dáadáa la bá yín sá.
Dáadáa ni, bóyá kẹ́kún fúnni wọlé káyọ̀ mọ̀ pé olórin la gbé wá lónìí.
Àkọ́bí mi jẹ́ kó ṣe léde mi, ọmọ tí mo bí kó má fi mí lẹ̀ sáyé o, ẹlẹ́dàá mi má jẹ́ ń fojú sunkún ọmọ. Ó yẹ jẹ́ kí n introduce ara mi ní ìwọ̀nba ráńpẹ́.
Bismillah.
Èmi lọmọ nílùú Ìlọrin, Gèrè Álímì, ìlú tó tóbi tí ó léegun, Àlìkùránì léegun wa nílùú Ìlọrin. Alájà mi náà lèmi jẹ́ o, àkọ́bí Ọpẹ́yẹmí dépẹ́ lákọ̀tún orin ọlọ́gbọ́n tí ń gùn mí sá.
Èmi kan ń gbádùn ẹ̀. Àwọn tí agan tó wà lẹ́yìn ìtàgé, àwọn bíi Mr. Terry Ayébọ̀, àwọn náà wọ́n mo rí wọn rẹ́rìn músẹ́.
No.
Ẹ mọ̀ káàbọ̀. Tá bá sọ nípa orin Islam, orin Mùsùlùmí, níbo la lè gbé sí lónìí?
Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ṣó tó jẹ, ṣó tó dúró tì, ṣó tó làkàkà mọ́ orin Mùsùlùmí tẹ̀ ń kọ lóun nìkan láì ṣe nǹkan míì kún?
Ah, lọ́dọ̀ tèmi, ṣe mọ̀ pé nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ọ̀rọ̀ ayé yẹ̀yìn àgbà ní ó dàbí ìlú gángan ni. So ó lè tóyàn jẹ nídàkíní, ó dẹ̀ lè tún má tóyàn jẹ nídàkejì.
Ẹ ṣáà wò.
Naam, torí ẹ̀yìn ní olóyìnbó máa ń pè kinní kan ní star, àwa Yorùbá máa ń pè ní ìràwọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la dẹ̀ mọ̀ pé nídìí iṣẹ́ kọ̀ọ̀kan, ìràwọ̀ máa ń jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Level tí ẹ̀yìn èèyàn tó ń fi ₦5 million tó fi ń ṣòwò, a lè fi wéèyàn tó ń fi 200,000.
Bẹ́ẹ̀ni.
Lórí line yẹn náà dẹ̀ náà máa sọ pé àwọn jọ wà.
Bẹ́ẹ̀ni.
So I think tí èèyàn bá jẹ́ ìràwọ̀ nídìí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, iṣẹ́ yẹn nìkan máa tó yàn jẹ.
Táyé ti mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, but ẹni tá yóò mọ̀ tó nǹkan, Tó jẹ́ pé òde ẹyọ kọ̀ọ̀kan ló ń pè sí, kóde yẹn tún jẹ́ pé bí òde àdúgbò, bóyá ẹ̀kan lóṣù lọ́kàn invite ẹ̀ sí program. So irú ẹni bẹ́ẹ̀ ò lè jókòó sí di orin.
Ó tètè wá nǹkan míì kún.
Nǹkan míì kún. So tí ìràwọ̀ bá dé bá ń bẹ̀, á mọ̀ pé á ṣe máa rí nǹkan fi
kúnra wọn.
But ẹni tó jẹ́ star nídìí iṣẹ́ orin sìn, òde máa pọ̀ fún wọn, bó ṣe ń pè ń bí náà máa.
Irú àwọn Wàsíù Àyìndé.
Orí tó bàbá jẹ́ o.
Irú àwọn Òṣùpá, bí irú Òbésèré.
Orin yẹn gbúdọ̀ tó wọ́n jẹ́.
Ẹjá lọ sínú orin Muslim tí náà, àríwá àwọn Alhaji Káyọ̀dé Sọ̀díkì, àwọn Hafsa Sidiki, àwọn Táyébí, àtẹ̀yìn náà, àtàwọn míì náà, àti Mọ̀dínà tù tèmi àṣàbárí ti dé.
Bẹ́ẹ̀ni.
Tá bá wò dáadáa, ó ní Islam tí ẹ wá ń kọ yìí, bó lẹ́ ń ṣe wọnú, ọkọ ló mú yín wọlé ni àbí fúnra yín ni ẹ kàn tiẹ̀ tara bọ̀ tọ́lọ́ sí baríkà ẹ̀?
Nínú orin tí mò ń kọ lẹ́ẹ̀kan, nínú ẹ̀ ìkan wà ń bẹ̀ tí mo ní ọjọ́ náà rèé, ó jọ bí àlá ò àlá kọ́, reality ni, kì í ṣẹ̀fẹ̀, òdodo ni. Tí mo lọ bá mọ́mì mi pé mo fẹ́ máa kọrin, kò tiẹ̀ yé mi, àmì iná tù ó Àgbékẹ́ Adé. Màmá wo mi, wọ́n bú sí ẹ̀rín ò pé ṣé lóòótọ́, ó dà máa kọ́ kì í máa wò. So bí mo ṣe sọ àwọn ọ̀rọ̀ yẹn bẹ̀, kò ń ṣe pé bóyá nǹkan tí mo tiẹ̀ dream fún lórin kíkọ. Because ẹ̀yìn wọ́n máa ń pè mí ní kinní kan nínú ẹbí wa, wọ́n á sọ pé òyìnbó family wa. So mo like láti kàwé ju any other thing lọ nígbà náà. So wà tí wọ́n á sọ fún mọ́mì mi, wọ́n wá surprise pé ìwọ tó máa ń tijú, ṣé o lè kọrin ni? So mo kàn ṣáà bára mi ń bẹ̀.
Lásàlátù ni ẹ ti rí he ni àbí nílé kéwú?
A máa ń kọrin lé kéwú. Èmi ni máa ń lead orin nígbà tí mo wà nílé Bẹ́ẹ̀ ni, bí tí kinní yẹn ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn.
So ibi tó ti ṣẹ̀ wá gan ni.
Ẹlòmíì á ní pé ó dẹ̀ lọ́ máa kọrin, ó dẹ̀ lóhùn gan, ó dẹ̀ lọ́ máa kọrin, ó ní voice. So bí kinní yẹn ṣe bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀.
Lọ́dún wo, nígbà wo?
Mo bẹ̀rẹ̀ orin kíkọ ní 2009.
Ó ṣe díẹ̀ náà bá 2009, 2019, ó jẹ́ ọdún 10, 2009 sísìn ọdún 4. Ah, gbogbo ẹ̀ náà ń wo bí abẹ́ lọ 15 years báyìí, ọdún 15. Record mélòó?
Lẹ́yìn mo ti ṣe record mẹ́rin.
Mẹ́rin, kí ló kọ wọn?
First record mi ní Àkọ́bí Ọmọ.
Àkọ́bí Ọmọ tí ayé ń pè yín bẹ́ẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni. So second one ní Ìyàwó Rere. Third one ní Òfin Ọlọ́run. Fourth one ní Ìyípadà.
Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, agbọ́pẹ́ kan ló gbé yín táyé fi mọ̀ tí wọ́n ń pè yín mọ́ dè ní. Ìwọ níbo lẹ́sẹ̀ arówó gidi tẹ́rí kúnkún sí owó rẹpẹtẹ, mọ́tò ló yọ mẹ́ra bí mi ni.
Ah, Àkọ́bí Ọmọ, Àkọ́bí Ọmọ record yẹn náà ní first album mi, òun náà làwọn èèyàn fi mọ̀ mí. But nígbà tá a ṣe mọ̀, iṣẹ́ sì dáńgbà yẹn, marketers á ní, àwọn marketers yẹn máa ń pèèyàn, even wọ́n máa ń pe kinní kan ní ọbẹ̀ tí ó ti jiná gbà yẹn, àwọn á sè é, ó máa jiná. So bẹ́ẹ̀ ni, Àwọn asọ́dé èèyàn.
ẹni tí ò tí ì lórúkọ, àwọn asọ́dé èèyàn.
So marketer náà nígbà náà, ó yá, jẹ́ ká ṣe, torí ẹ̀bùn yẹn lòun kàn rí ló fi jẹ́ ká ṣe nǹkan báyìí. So nígbà tá a dẹ̀ ṣe, Ọlọ́run ní kí àwọn èèyàn Tẹ́wọ́ gbà nígbà náà.
tẹ́wọ́ gbà á.
So kò ń ṣe pé bóyá nǹkan kan la rí ń bẹ̀, but a ṣàmọ̀pá kan gain orúkọ yẹn níwọ̀nba yẹn, because steps ó ní ilé ayé.
orúkọ
Báwa ṣe ń wo àwọn kan lókè, bẹ́ẹ̀ làwọn kan náà tún wà wá náà pé káwọn náà dé dàbí lágbájá.
Ẹ wá tí ẹ wá káàkiri àgbáńlá ayé, a ní lónìí gbajúgbajà olórin Islam náà ni àmútọ̀yìn wá. Kì í ṣe pé wọ́n ń kọrin nìkan o, bọ̀ ó ní nǹkan mìíràn tó ń ṣe. Kí ni wọ́n ń ṣe? À ń bọ̀. Ìyá wa, ẹ ní ìfẹ́ni tó ṣẹ̀ ń bọ̀ àbí tí ò tí àràǹtà, tí ò tí dẹni tó ń fà lọ́tún fà lọ́sì, ó wọ̀ ní nǹkan tó ń mókun. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ náà ti débẹ̀ o, kọ́nà tó bọ̀ wá mi túbọ̀ mú yín tẹ̀síwájú. Kí ni nǹkan tẹ́ ẹ mókun?
Ah, makeup ni o, ká ṣe ojú lóge.
Really?
Ká ṣe pedicure.
Tó wá easy star tó tún dípò náà tó wá kunjú fún yàn.
Ah, ìyẹn gan ló ń jẹ́ ká jẹ́ wá dáadáa. Ní area tí mo wà, àwọn èèyàn á ní pé ah, a fẹ́ lọ ṣe lọ́dọ̀ Alájà Kọ̀bí, a fẹ́ lọ ṣe makeup lọ́dọ̀. Even gan àwọn client mi máa ń wà tó yẹ pé tí bá ń ṣe makeup fún wọn, wọn kì í wojú mi, wọ́n máa tijú fún mi, wọ́n máa wo. I don't understand.
Ṣé ṣáàjì yóò ṣe pọ̀?
Wọ́n bá ṣe tán gan-an, wọ́n máa ń béèrè lọ́wọ́ mi tó mọ̀ mi dáadáa sọ pé Sẹ́ìdá, ẹ má bínú, èló lówó mi mà? Tí bá ní òkè, ẹ mú 5,000 wá. Wọn kì í sọ̀rọ̀ pé ah, A lè san o. Even kí n charge wọn ní 10,000, even more than that, wọn ò ní sọ pé àwọn ò lè san.
Tọ́lá star ló ṣe, ah, star ni, star ló wá make up fún mi.
So bẹ́ẹ̀ ni photoshoot náà, téèyàn kan bá wá ṣe, ẹlòmíà pè pé à látọ̀dọ̀ lágbájá, ìgbà tó bá máa dé.
Ẹ má bínú, mò ń bọ̀ o. Ẹ ń sọ pa pé wọn ò tiẹ̀ kí n lè wojú yàn tí.
Wọn kí ẹlòmíì wà àfẹ́ntìyàn tí ò bá mọ̀ mí, ọ̀rọ̀ tó jẹ́ Christians ṣe mọ̀ wọn, then àwọn Igbo ẹ̀hẹ́n tó wọ́n mọ̀ mí, but àwọn tó jẹ́ Muslim bíi tèmi, ẹlòmíì máa sọ pé a máa rí ní TikTok, yeah.
Wọ́n ti ń gbúròó.
Ẹlòmíì dẹ̀ mọ̀ mí, ẹlòmíì gbọ́ orin mi gangan. Mo máa ń rajà lọ́wọ́ ẹlòmíì gan tó máa ní pé ah, òun mọ̀ pé àkọ́bí ni o. Wọ́n máa mẹ́lòmíì wá ṣe shoot lọ́dọ̀ mi, tó bá ti rí mi bẹ́ẹ̀.
So ẹ ní ṣé kí n pè ní ọ́fíìsì fún?
Yeah, mo ní Makeup studio.
Wow, tẹ́pá mi ń wá.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ kí n pa orin lára.
Ah, ó máa ń pa lára lẹ́ǹkọ̀ọ̀kan. Ìgbà míì máa ń wà tí jẹ́ pé tẹ́lòmíì bá wá fẹ́ ṣe makeup ní weekend tó ń lọ fún party, èmi náà lè lóde orin. But nǹkan tó fi ń pè mí ni pé méjì ni nǹkan tí mo fẹ́, mo achieve ẹ̀. So pé tẹ́lẹ̀ weekend mi wà tá kì í lòdì orin, so mo ti mọ̀ pé shop mi ni mo ń lọ, makeup studio mi ni máa wà. So gbogbo iṣẹ́ tó bá wà máa ṣe. So tí bá dẹ̀ ti ní iṣẹ́, mi ò kí ń fẹ́ fìyàn síbẹ̀, so màá tì máa lọ síbi tí mo fẹ́ lọ.
Kò sáwọn ọmọọṣẹ́ ni?
Ẹ
Abẹ́ ẹ̀ trust àwọn èèyàn tó?
No.
Let me do it, iṣẹ́ mi ni.
Yeah. So tí bá tiẹ̀ máa fèèyàn síbẹ̀, not now.
Nǹkan tí eléyìí ṣàtúmọ̀ sí ni pé gbogbo tí èèyàn máa ń ṣe, kéèyàn tún mú nǹkan míì kún kó lè tó yàn jẹ dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá bá ní ká sọ̀rọ̀ àkọ́bí ọmọ Alhaja Aminatu, kò sí ká má dárúkọ ọkùnrin gbajúgbajà producer kan tó jẹ́ baálé ilé yín, Àríyọ̀ producer.
Bẹ́ẹ̀ni sir.
Àríyọ̀ producer, ọdún wo lẹ pàdé wọn?
Ah, ọdún, let's say bíi 2016, no, 17.
17 lẹ pàdé wọn. Ẹ lẹ ti ń kọrin?
Yeah, mo ti ń kọrin.
Àbáwọn ọkọ àbá orin àkọ́kọ́ àwọn ọkọ fún yín ni?
Ah no, àwọn kọ́.
Lẹ́kí á ló wá so yín papọ̀, ẹ ti ń kọrin, àwọn yẹn ti mọ àkọ́bí, àwọn tí ń gbọ́ ti ń gbé kiri, kí ló wá mú yín tẹ fi afẹ́ producer tẹ tó sábẹ́ amọ́gán bẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ mo kàn aṣàpàdé ṣá, ṣe mọ industry náà láti pàdé, industry náà láti mọ́ra. So mo dẹ̀ ti ṣe àkọ́bí ọmọ àti ẹ̀ tí tó bí ó ti pẹ́. Even gan ọgbà tá a mọ́ra, àwọn gan máa ń sọ pé àwọn ti máa ń gbọ́rọ̀.
Mo ti ń gbúrò ẹ tipẹ́ o.
Yeah. So nǹkan tó wá sọ lọ́jọ́ yẹn ni pé ah, mi ò kí máa ń kàn ń rí anyhow o kí máa ń rìn kiri bí àwọn èèyàn kan wà tó yẹ pé wà á ti rí wọn bí, wà á ti rí wọn bí. Mo kàn rẹ́rìn lọ́jọ́ yẹn pé.
Ṣé bẹ́ẹ̀ sì lẹ ṣe rí lóòótọ́?
Ah, bí mo ṣe rí.
Àbáwọn kan fi ẹ wọ́ yín mọ́ra. Wow.
Bí mo ṣe rí nìyẹn. Mo calm. Tí èèyàn bá rí mi, tí bá jókòó sí tẹ́ni ẹ̀ ò bá mọ̀ mi tẹ́lẹ̀, kò ní mọ̀ pé olórin ni mi. Mi ò kí ń lo mi, ó ní àwọn míì ń ṣe.
Falafolo.
Yeah.
Yàlà yàlà, okay.
Mo like láti máa ṣe bí alákọ̀wé gan.
Yeah, but this man, okay, ìwé yẹn gan gbọ́dọ̀ kàdé. Yeah.
Ah,
Àbẹ̀lẹ̀ tó ń gbìyànjú àti kà á lọ.
Ah, ó wù mí.
Gbọ́dọ̀ kàdé báyìí, gbọ́dọ̀ fẹ́ kà á lọ.
Àríyọ̀ Àríyọ̀ get me because ìgbà tó yún dé yẹn báyìí, mo lè lọ ṣe
Ó Àríyọ̀ ló fà á, ó máa ṣe o. But tá a bá wò dáadáa, Àríyọ̀ was tó Ọlọ́run wọ́n ṣàbà foríjì wọn Ọlọ́run.
Àmín.
Bisimilahi kul huwallah, bisimilahi rahman rahim, qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Tó bí wàá gbogbo òkú mùsùlùmí àti ìyá mi náà àǹkẹ́ ọ̀la. Àríyọ̀ was a married man then. Àbí ebe níyàlé?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé bá gbàfẹ́ tó ti níyàwó lé? You are beautiful. Pàṣà wà, gbajúmọ̀ wà, orí wà. Why go for him?
Kíkọ rí bí because ẹ má bínú, mo máa ń ṣakọ díẹ̀. Even my plan was, ah, nígbà yẹn mo lè fẹ́yàn tó ti marry o, mi ò lè fẹ́yàn tó ti marry o, but ah, ìgbà tó wà nínú kádàrá Ọlọ́run.
Kàdára ni.
Bẹ́ẹ̀ ni, because mo rántí dáadáa pé mo ṣáà ní relationship kan tẹ́lẹ̀, so tó jẹ́ pé bó ṣe break by
Òun wọlé.
So ní òun wọlé. So nínú kádàrá Ọlọ́run.
Ní tòótọ́, ní tòdodo, irú èèyàn wo ni máa yẹn, Àríyọ̀ producer, táwa ò mọ̀, ṣùgbọ́n tẹ́yìn mọ̀ dáadáa pé ah, nǹkan tí mo tara bọ̀ yìí, mo dúpẹ́ pé ah, ṣé mi ṣe mistake gba, irú èèyàn wo ni máa yẹn?
Ah, even nígbà tí wọ́n ṣaláìsí yẹn, mo máa ń rò lọ́kàn mi pé tí bá sọ wípé ah, Mo sì kéré, jẹ́ kí n remarry, bí ẹni pé mo kàn fẹ́ lọ fira mi sí ibi tí ẹni tí mo tó lọ yẹn tí ò fi mí sí, because he respect me a lot. Tá bá wà níta, ọkọ mi máa ń lo hair fún mi. Tó bá fẹ́ kí n kí yín, á ní, "Alájà, wọ́n ń kí yín o, alájà, ẹ wá kí lágbájá." Bó ṣe máa ń ṣe nìyẹn. So gbogbo nǹkan tíyàn fi ń jẹ.
Ààrẹ jù wọ́n lọ ní bóyá ojú orí tí kò ju wọ́n lọ.
No, ó kọ̀ láti máa regard me. Even gan, èmi náà jẹ́ èèyàn tó máa ń respect èèyàn dáadáa tẹ́lẹ̀, but ìgbà tí mo mọ́kọ mi, ojú ló máa fi ń bá mi sọ̀rọ̀. Tí bá kí yín nísìnyí, tó bá rí i pé kíkí yẹn ò tẹ́ òun lọ́rùn, kò tó mi tiẹ̀ kí n fẹ́ ká jọ wà ní ibì kan, bóyá a jọ lọ fún bóyá outing or something, mi ń fẹ́.
Kí ẹ̀yin
Tó bá ti wò mí báyìí, á ní kí n tún yín kí ló ń sọ yẹn. Sèmi náà kàn ṣáà dẹmọ bí ẹni pé màá kàn kúnlẹ̀ pé, "Ah, ẹ má bínú sáà mi wọ́n pẹ́ ní kinní kan." So ó máa ń fẹ́ kéèyàn máa pọ́nyàn lé gan. So mi náwọn òbí mi ò tọ́ mi o, but nǹkan tí mo tún kọ́ lọ́dọ̀ ọkọ mi, ó wà òkè gan.
Ó ṣe dáadáa púpọ̀. So he was a good man.
Bẹ́ẹ̀ ni, teacher ni. Mi tiẹ̀ mọ̀, mi really mọ nǹkan tí mo fẹ́ fi compare.
Nígbà tó wá lọ, tó tọ́lọ́pọ̀ fàyọ fòdà, bó ló ṣe rárá yín tó kọ̀ lọ bẹ́ẹ̀?
Ah, Ó kò dá lára mi, kò dá.
Di sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ẹ mọ̀ pé tí wọ́n bá ṣàjáde, èèyàn á ṣáà ṣe dáadáa, èèyàn á compose rẹ̀ pé kọ́ má ní a kódà máa tún ráwọn èèyàn tó máa sọ kí wá ló dé. Ah, ṣé ààrẹ ní tọ́kọ ẹkú rẹ̀ hẹ́n? But inside me, èmi ni mo mọ nǹkan tí mò ń feel, because mo miss ẹ̀ gan. But inú mi kàn ń dùn pé gbogbo àwọn ẹ̀kọ́ tó ti kọ́ mi yẹn, ó ń lapa lára mi, so mò ń rí lò lẹ́nu.
Ẹ̀ ń rí lò. So láàrin oṣù 12 báyìí, bíi 12, 13 ní báyìí fa.
Bẹ́ẹ̀ ni, even, yeah, October náà pé èyí ẹ̀ October.
Tó ẹ̀yin àti ẹ̀wà káàkiri àgbáńlá ayé, ah, ó lágbára, ó ṣe díẹ̀. Orí ètò náà ní aṣèwà ọ̀ máa ní Oyinmọmọ lẹ́tọ̀. Ètò náà ní Oyinmọmọ láti lè ṣe AK Media Concepts. Alájà Aminatu Àkọ́bí ọmọ, àwọn náà ni wọ́n wà ní orí ètò pẹ̀lú wa lónìí. Ṣé kò sí bá fẹ́ sọ́n pa olórin tí a ní sọ àwọn tí wọ́n bá mú ti ọ̀dọ̀ tó ń mú tẹ̀gbẹ́, ìdá producer wọn ni o, ẹni tó ń lùlù ni o, ẹni tó ń gbègbè fún wọn ni o, àbẹ́ni tí ó dàbí marketer tàbí producer. So producer ni ẹ̀yin tẹ̀lé lọ, ṣé ẹ̀yin marketer ń gbà náà lọ́hùn ni?
Ah.
Tó ń gbó gidi lẹ̀, tó ń dẹ́ pé máa rí fine baby, màá ra mọ́tò fún ẹ, màá ṣe gbogbo ẹ̀ fún ẹ.
Ẹ ó wà bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa.
Ṣẹ́yìn náà rí sọ́dọ̀ yín gbà yẹn?
Ẹ ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, but ọlá ń pé bóyá kí n má sọ pé gbogbo wọn, púpọ̀ náà àwọn marketers ọ̀hún wá sọ́nà ọ̀dọ̀ tèmi gbà yẹn, wọ́n tún fẹ́ nǹkan mi. Ẹ̀hẹ́n. So mọ́mí mi dẹ̀ máa ń sọ fún mi pé tí ọba fẹ́, tí Ọlọ́run bá kádàrá nǹkan mọ́yàn pé láti ṣe fún yàn, bóyá ẹ mọ̀ pé gbogbo àwọn afẹ́ lówó, afẹ́ kọ́lé, grace ni. So tó bá wà nínú àkọọ́lẹ̀ pé o máa ní Destiny yẹ.
Nínú kọ̀ dọ́ọ̀rọ̀ èèyàn.
So tó bá wà nínú àkọọ́lẹ̀ pé èèyàn máa ní, ó máa ní. So ọjọ́ tí èmi àti mọ́mí wa jọ ń sọ̀rọ̀, mo wá sọ fún wọn pé, ah, ok, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, orin Alhaji Òṣùpá kan ti máa ń gbọ́, ó ní bá tètè mọ̀ pórí ni bá ti má ṣaagùn. So orin yẹn náà mo máa fi ń guide ara mi pé, ah, tó bá wà nù àkọọ́lẹ̀ pé mo máa ní nǹkan yìí, mo máa ní.
Máa ní.
So èèyàn kan náà dẹ̀ ti sọ fún mi rí pé, ah, tó bá jẹ́ pé òun mọ̀ báyìí, ẹni yẹn olórin ńlá nísìnyí, olórin celeb ni o, tó jẹ́ ìràwọ̀ ńlá ni, obìnrin ni. A jọ ń sọ̀rọ̀ lọ́jọ́ náà, wọ́n wá ní, ah, tó bá yẹ pé àwọn mọ̀ ìpò orúkọ yìí máa padà rí báyìí ni, dẹ̀ láwọn ibì kan táwọn ti, ah.
Tó o bá bá tẹ̀ ńgbà náà, wow.
Ó dùn wọ́n. Mo mọ̀ pé lọ́kùnrin tó ti gorí àyà wọn, òun náà ń rí fásitì lọ́jọ́ yẹn. So nígbà míì máa ń wà tó yẹ pé marketer mi á kàn wò pé ẹ yá, jẹ́ kí n gbé ẹ wọ studio, ẹ̀mí màá máa ṣe báyìí fẹ́, máa ṣe báyìí fún ẹ. At the end of the day, tó bá gbàgán iṣẹ́ yẹn gan lè má lọ. So òun ló fà á tí èmi ṣe ń yẹ̀ fún gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà yẹn pé tọ́lọ́run bá ní a máa lòrà wọnú ayé, a máa lò wọ́n.
Ìyá wa, àríyọ̀ tí àríyọ̀ ló lọ o, Ọlọ́run ò lọ. Àdúpẹ́ kọ́lọ́run bá ṣe àlìkámọ̀ ní ibi ìdẹ̀ra fún wọn.
Àmín.
What next? Ẹwà yìí pọ̀, ẹwà yìí pọ̀. Kí lẹ fẹ́ ṣe báyìí? Àbáwọn tí wọ́n ti lé yín lé yín lé yín gbà yẹn, tọwọ́ wọn ò bá yín nígbà tó sẹ́yìn gbà Ok, ẹbí bàbá ikú ti lọ, jẹ́ ká ṣé òun ò tí ì mọ̀ padà báyìí.
Àwọn ń padà.
Rẹpẹtẹ.
Wọ́n ń padà sá.
Bóyá à ń ṣe.
Ah, èmi ni mo mọ nǹkan tí mo fẹ́ lọ́kàn mi.
Àwọn òbí ń kọ́, ṣe o máa ọtún mi yàn náà ni, àbí eléyìí ti lọ ọ̀ṣà ni?
Mo kàn ṣáà fi gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn
Even health wise gan, wọ́n á sọ pé o tí lè o lè ní o fẹ́ abstain báyìí o. Báwo lè ń dọ́gbọ́n lè ń dá sí?
Ah, mi ò tí ì rọgbọ́n kankan dá sí because kò tí ì pẹ́ náà. Then Ọlọ́run kẹ́ àwọn obìnrin jura wa lọ. Obìnrin mi, even a week, stand láti máa rọkùnrin.
kò lè mára dúró.
So mi ò fi búrú wọn. Bọ́lọ́run ṣe dá ni. So ẹlòmíì gan, even ọkọ àti ìyàwó máa ń wà nulẹ̀ 6 months, wọ́n lè má fọwọ́ kanra wọn. So a rí ẹni tí ọkọ ẹ̀ wà ní abroad. Ẹhẹn, so ìyẹn ló yìn ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, but mo mọ̀ pé when it is time, tọ́lọ́run bá ní.
Ihdina siratal mustaqim.
Mustaqim, yeah.
Ọlọ́run ṣe rọrùn.
Àmín.
Ọlọ́run ṣe rọrùn.
Àmín ni yàrá.
Ẹ wá ní ẹni kú nínú àlùjánnà bọ́ sínú iná.
Àmín o.
Ìwé ayé náà àtàlùjánnà àti iná, ìwé náà ni ó wà láyé bọ́ wà nítọ́jú ọmọ.
Àmín o.
Gbogbo àwọn tó sọ pé àwọn adirú àwọn adigbangba náà lọ́hùn tí kí náà tó ṣẹlẹ̀.
Ah, Ọlọ́run nìkan ló lè tó fẹ́ dà. Torí ní ìgbà tọkọ mi máa tó máa, ó dà pé bíi a day two tó máa ní ẹ̀, ó ń sọ fún mi wípé kí n má gbọ́kàn sí ọ̀dọ̀ èèyàn kankan o.
To his death. Wọ́n ń sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, pé Ọlọ́run ló máa tọ́jú ẹ o.
Ṣáà mọ̀ pé àwọn ń lọ ni?
So
Ṣé mọ̀ pé òun ń lọ ni?
Ó ní kí n má gbọ́kàn sí ọ̀dọ̀ èèyàn kankan, pé Ọlọ́run ló máa tọ́jú yín o. Nǹkan tó sọ nìyẹn. So mi ò feel ẹ̀ rí pé bóyá kí n wá pé èèyàn kan pé ẹ̀ ló ẹ jọ̀ọ́ o, ẹ̀yìn kí lẹ lè fún wa nìkan náà, bẹ̀tẹ̀ Ọlọ́run ń ṣe ìyanu.
Ọlọ́run ń ṣe ìyanu.
Bẹ́ẹ̀ ni.
Kí á ní káwọn èèyàn máa retí lọ́wọ́ yín báyìí? Kí lẹ̀ ń ṣe? Orin lẹ̀ ń pò pọ̀ ni, iṣẹ́ ẹ̀kọ́ lẹ fẹ́ dálẹ̀ ni, èmi lẹ̀ ń ṣe báyìí? Kí lẹ̀ káwọn èèyàn máa retí? What next?
Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, pertaining to iṣẹ́ káràkátà, mo like láti máa ṣòwò dáadáa.
Ẹ fẹ́ràn owó?
Hmm?
Ẹ fẹ́ràn owó?
Mo like owó.
Pẹ̀lẹ́ nìkan lẹ́bi sọ mo like owó.
Èmi ni pé tóbìnrin bá ń ṣiṣẹ́, wàá wọ nǹkan tó wùn ẹ́, wàá jẹ nǹkan tó bá wùn ẹ́.
Now,
So kọkùnrin kan tó lè sọ pé wá bá mi níbi báyìí torí nǹkan kan, ìwọ gán wò pé wá, kí ló fẹ́ fún mi? Tọ́lọ́run bá tún báyàn fàlùbáríkà sí nǹkan tó ń ṣe.
Àlùbáríkà látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, látọ̀dọ̀
Then as a single mother, ṣó rọrùn ṣá kéèyàn jẹ́ single mother?
Bẹ́ẹ̀ ni. Ah, with Almighty Allah, wàláhì azim, kò sí nǹkan tí kò rọrùn. Ibi tí èèyàn bá fi Ọlọ́run ẹ̀ sí ló ti máa bá. Tó bá wò, tí single mother bá wò pé Ọlọ́run ló máa ṣe fóun, Ọlọ́run máa ṣe. Tó bá dẹ̀ ní pọ́kùnrin ló máa ṣe, wọ́n á ṣe bọ̀, wọ́n á ṣe díẹ̀, wọ́n á sá lọ. Ọlọ́run ò kúrò níbí kankan.
Àwọn tó ń wò wá tí wọ́n jẹ́ single mother tó wà ní position yín, yálà ẹni tí Ọlọ́run ti pe tiẹ̀ sọ́dọ̀ àbẹ̀ tí ọ̀rọ̀ dàrú láàrin ara wọn, message lẹ ní fún wọn?
Ah, ṣe rí, mi ò fi bẹ́ẹ̀ ní message fún ẹni tí ó jẹ́ single mother àbí tí ọkọ ẹ̀ ti lọ àbí tó ń pínyà. Ẹni tí òun àtọkọ ẹ̀ sì jọ wà báyìí báyìí báyìí, òun ni mo ní message fún.
Tó sì wà lábẹ́ òrùlé ọkùnrin kan.
Bẹ́ẹ̀ ni, torí pé ṣe rí ẹ̀yìn nǹkan tá a bá jọ ṣe láàrin ara wa, mi ò jàǹbá àmọ́ náà ọkọ mi rí.
Allah
Láti ìgbà tá a ti fẹ́ra wa lọ́kọ láya, mo ti bá láyọ̀ pẹ̀lú ẹ̀ yẹ́.
Gẹ́gẹ́ bí olórin. Olórin tí
Gẹ́gẹ́ bí olórin. Kíní yẹn ni mo fi bẹ Ọlọ́run níjọ́ tọkọ mi ṣaláìsí pé àṣírí mi ò gbúdọ̀ tú ilá, àyàfi tó bá jẹ́ wípé mo tú ara mi fún ọkùnrin mi nígbà tọkọ mi wà láyé tó bá mi sùn.
Allahu Akbar.
But ọkùnrin mi ò bá bá mi ní nǹkan kan pọ̀ nígbà tí ọkọ mi wà láyé, àṣírí mi ò gbúdọ̀ tú, mi ì gbúdọ̀ jọ opó.
Allahu Akbar.
Ṣé mo wá jọ opó báyìí?
Alhamdulillah, shukran.
Ẹnìkan rí mi, ah, lájà, tí n bá ti rí yín, mo máa ń rí ẹwà Ọlọ́run lára yín.
Alhamdulillah.
Alhamdulillah. Mo mọ̀ pé ní tí mo fi bẹ Ọlọ́run yẹn náà, ó tó béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run gbà. Allahu Akbar.
So tí bá wá ní òkè lẹ́nìí, ẹ ṣe mọ̀ pé ó yàtọ̀. So ìwà tá a bá jọ wù, mo dẹ̀ láàánú ọkọ mi. Ah, dẹ̀ ń wò pé kíní bàbá, ah, èmi dẹ̀ ní owó kan, mò ń wò bóyá ká jọ
Pọ̀ tí ìyá méjìlá lọ́wọ́ ọkùnrin.
Èèyàn mi pé méjì lọ́wọ́ ọkùnrin, ó máa ń ṣe àwọn obìnrin tọ́ọ̀tù wa kò ń fi bẹ́ẹ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà.
Náà.
Púpọ̀ nu wa ni o, mi sọ pé gbogbo obìnrin o. Tọkùnrin tá a bá ti pé méjì lọ́wọ́ kan, àkí ń láàánú ọkọ mọ́. Ọkùnrin dẹ̀ ń wù ẹ́.
Bẹ́ẹ̀ni.
You people are very intelligent.
Oh.
So nǹkan tí mo ṣe My own belief nìyẹn pé bóyá dáadáa ìyàwó gidi tí mo jẹ́ sí ọkọ mi nígbà tó wà, bóyá nǹkan yẹn lọ́lọ́run fi ń ṣẹ̀san fún mi.
Tẹ́lì ṣé bẹ́ẹ̀ ni? sí Allah Akbar.
Torí mi ì fẹ́ bànújẹ́ nígbà kankan.
Then that message ẹ̀ tí ì pass ẹ o, ẹni message tẹ ní ẹ o, àwọn tí wọ́n wà.
So ẹni tó wà lọ́ndà ọkọ, ẹ jẹ́ ká ṣe dáadáa sọ́kọ wa. Tí bá ṣe dáadáa kan lẹ́yìn ọkọ mi nísìnyí, pé bóyá mo pín nǹkan sí mosque ní pé kọ́lọ́run bá mi fi kẹ́ nǹkan tí mo ti ń ṣe lójú ayé ẹ̀ ni.
Ká ṣe dáadáa. Allahu Akbar.
Dáadáa tí mò ń ṣe fún òun náà ni mo tún rántí pé ẹni báyìí tún wọ́ tàdúà. So káwọn ọkùnrin náà, káwọn náà jẹ́ obìnrin ọkùnrin dáadáa Bẹ́ẹ̀ ni, síyàwó.
Síyàwó.
Ìgbà tá à ń ríra yẹn ló wúlò. So kó má jẹ́ pé ìgbà táwa lose ara wa tán, bóyá a kó kúrò nílé ara wa àbí èèyàn kan kú, la ṣe máa mọ iyì ara wa àbí ìwà tí a lè hù lẹ́yìn ara wa. So dáadáa yẹn òun ni ká jẹ́ kó pọ̀ jù, torí òun náà ló máa jẹ́ san fún kálukú.
Kẹ́ni tó ní ìsìnkú tọ́jú nǹkan ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kíyàwó tọ́jú ọkọ.
Bẹ́ẹ̀ ni. Èmi máa ń ṣe Èmi máa ń ṣe ẹja tútù fọ́kọ mi.
Ọkọ tọ́jú ìyàwó.
Ẹ ní ẹ máa ṣe tó tó báyìí fún ọmọ ní adìẹ ni.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fi tọ́jú ọkọ ni.
Àdíá ni.
Èmi ná owó ti tèmi.
Allah Akbar.
Obìnrin tí ò bá ti lè ná owó ẹ̀ fọ́kọ ẹ̀ kò ní fi ọkọ ni. Àbí kí n sọ pọ́kọ ìwọ́ ọ̀tẹ̀ ṣe mọ̀ kóbìnrin mi máa ń ṣe bẹ́ẹ̀. But we are mothers, ìyá ọba, ìyá ìjòyè, ìyá àfà. So a ní láti máa rò pé ọkùnrin
Láti lè ṣe Láti lè ṣe AK Media Concepts Limited ní tí a ti ń dábẹ́ ọdún tá a ti ń rọ̀ bí wọ́n ní pé kí àkọlé fi pé ẹ rí nǹkan ń pa wọ́n pé ẹ ṣe ohun tí ẹ bá wa wá.
àgùdọ̀ fi wá wọn judge wọn. Yes, sir. Thank you so much, sir.
Tó ẹ̀yin wa tí ẹ ti ń bá wa bọ̀, tẹ́ tí ń wò wá látẹ̀kùn, ẹ ṣeun ṣeun, adúpẹ́ o. Àmọ́ kí n tó sọ pé oníyan ṣe ní tó kí ẹ̀yin ọlọ́kà àtẹ̀yin ọlọ́bẹ̀, ẹ jẹ́ kí n béèrè question kan máa fi yẹn ṣe lọ.
Yes, sir.
Nídìí iṣẹ́ yìí, ìjọ ò ní mọ̀ ní gbàgbé tẹ bá rántí, ah, mo dúpẹ́, tẹ bá rántí tó fẹ́ fi ilẹ̀ àti orin àti gbogbo ẹ̀ tẹ́ fẹ́ pátí pé ah, I think ah, eléyìí pọ̀ jù fún mi, ṣó wà?
Ó wà. Ọjọ́ kan, ìgbà yẹn mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin ni, mo fẹ́ ṣe ní ṣókí.
Now.
So a lọ sí program kan, ẹnìkan ló mú mi lọ síbẹ̀. Ó ní kí n ká lọ pé máa kọrin. Òun á bá mi wá bí mo ṣe máa kọrin, ṣe mọ̀ pé téèyàn bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ kan, á rí bẹ́ẹ̀. So a débẹ̀, ẹni tó ní òde yẹn lọ́jọ́ yẹn, ah, bó ṣe ṣe, ah, ìgbà yẹn mi ò tí ì ṣàkọ́bí ọmọ.
Now.
Ó ní ah, ìgbà yẹn Ajífọlọ́run ṣèyá ni orúkọ tí máa ń lò gbà yẹn ní stage name ni. Ta ló ń jẹ́ Ajífọlọ́run ṣèyá? Òun ò mọ Ajífọlọ́run ṣèyá kankan, ṣé òun pè sóde ni? Mo dẹ̀ ń gbọ́.
La ilaha.
Ah, ó fẹ́ dàbí ẹni pé ṣé bí kíní ìṣe rí lélẹ̀, ṣé bá ṣe máa bá lọ náà lélẹ̀, ká ló máa lọ bí afẹ́kọrin ní Òde.
lóde.
Sọ ọjọ́ tínú mi wá dùn jù, mo ti wá ṣe àkọ́bí ọmọ gbà yẹn.
Now.
Mo wá lọ sí program kan, mo ń kọrin, àwọn èèyàn sọ fún mi pé ẹ wo, ẹ kọrin àkọ́bí mi, jẹ́ kó ṣe léde. Bí mo ṣe ń kọrin yẹn lọ báyìí, engine kan kù ni.
Allah Akbar.
Ibi tí mo stop ẹ̀ síbẹ̀ ni àwọn crowd yẹn Wọ́n ti gbà á.
Wọ́n ti gbà á.
Òtútù dẹ̀ mú mi lọ, so orin mi rìn tó tó.
Àwọn ń gbọ́ báyìí tó oníyanṣe ọlọ́kàṣe tí ẹ bá débi tẹ bá jẹ́ náà, ẹ mọ̀ ṣeun ṣeun, ẹ kú àìbínú yìí náà. Mo fi ń kí ìyá wa tó wá láti ìlú Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú ó yẹ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ìlú tó
Ìlú tó jìnnà síná tó sùn màlújọ́ náà.
Ìlọrin.
Wa ní báwa ṣe máa ń kọ́ nìyẹn.
tó Alájà Àmínátù Àkọ́bẹ̀, ẹ ṣeun ṣe tí ẹ bá wa. Adéwọ̀n Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ Olúmọ ní ìmí ni ọmọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ Ajíkànjẹ Adéròmú, ọmọ Adéníyì lọ́jà tóko. Ẹjá lọ sàárẹ̀ o, sàárẹ̀ dùn, ó dàbọ̀.